Níbi tọ́rọ̀ dé, mo rò pé nǹkan tó best jù báyìí láti save woman ẹnu lé yẹn, nítorí stress tó ń go through yẹn ti fẹ́ pọ̀ jù.
Ó pọ̀.
Aha, pé àwọn parent ẹ̀, pé wọ́n jókòó, explain fún wọn, jẹ́ kí wọ́n mọ bó ṣe ń lọ, jẹ́ kí wọ́n mọ gbogbo nǹkan tí a ti ṣe from day one títí di àsìkò yìí. Wọn ló lè
Possible now.
Why?
Báwo ni mo ṣe fẹ́ pa àwọn parents mi pé ok o, nǹkan tá a ṣe rèé o, bá ṣe ṣe nìyí o? No, mi lè ṣe bẹ́ẹ̀.
O ò lè ṣe báwo? O ò lè ṣe báwo? O rí wọ́n ti ń fojú oníṣìnà wò ìyàwó ẹ̀.
Yes.
Ah, ó dẹ̀ ń pé yes. Ṣe fẹ́ kọ́ máa embarrass ẹ̀ lọ́nà ilé ẹ̀? O ní láti save ẹ̀ náà. Ìwọ ni kò explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Tó bá explain fún wọn, àwọn náà mọ̀, wọ́n wà nínú picture yẹn, wọ́n á lè support ìyàwó ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe. Oore ni woman yẹn ṣe fún ẹ. Ṣàkóso kò sí ní tó ṣe ṣọ̀pá wà ní nǹkan ṣe.